I'm losing focus. I'm an African woman. Everything speak about my land. I'm an African woman. Oh la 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 la. Hello guys. How are you all doing? And you tell me about the Hashewa. La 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 la. Ṣẹ́wà. Ohun tó bá dé bọ́jú, ó di bánúra mi. Àìsí ń bẹ̀ láì bá wọn dá sí. Jẹ́ ń dá sọ̀rọ̀ wa, fàátì lára. Hello, Tue Tue. Hello, everyone. Hello, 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 everyone. Good afternoon. Good morning. Good evening. Good everything. Ṣé dáadáa lẹ wà? I know there is one thing that every one of us have in common, and that is there is one dream that every one of us have in common. There is one wish that everybody, even those who are rich, the poor and the rich and the middle class, there is something that every one of us have in common, and that is the wish of having money. Those who are rich want more, more, more money, and those who are poor also want money. So that is something that we all have in common when it comes to the race of success. But guys, how far can you take risks? What are the lengths? How strong are you when it comes to taking risks? Are you the type that believe in keeping your money in the bank, or you believe in turning your money, your 1 naira to 2 naira or to 3 naira? If you fall into this category, you must be very focused and you must be good at taking risks. So when you're trying to invest, there is something they call calculative risks. Don't take stupid risks. In order for you to be fulfilled, to achieve what you really want, if you want to take a risk, make sure the risks you want to take is well calculated so that you won't go back to square zero or square one. There is no harm in trying. Wọ́n ní ẹni tí ò bá mọbi tí ẹgbẹ́ ẹ̀ ti là, ó máa sáré kú ni. That's true. But you should be ready to take risks in order to get what you want. Keeping money in the bank will not help you, trust me. Any salary will not help you. The only way you can be fulfilled in life is how well you can take risks. How strong is your mind to take risks? Violent students. Facebook! Ah! Ká dá fún educative chat níbi tá a bá dé yìí. Educate, Educative chat kọ́. Educative chat ni. Oh my God. Even if you have nothing to do on this Facebook, on your camera, just watch something, as in look at it like this. Ẹ̀rín máa pa ẹ́ the way people will. Ẹ wá sọ pé àwọn èèyàn ò ní ya wèrè sórí Facebook. Ara wọn ṣe èrè, wọ́n sinmi gan sórí Facebook dán Facebook. Anyway, ẹ jẹ́ ká try, ká gbìyànjú ká ṣe motivational speaker ìsọnù díẹ̀. Ká ṣe motivation. You see, one thing you need to understand is that Naija, tá bá ní pé Naija lè dáa, maybe nígbà tí àwọn grandchildren mi táwọn náà bá ń produce, maybe Nigeria lè dáa gbà yẹn. Me personally, I always believe in Nigerians that we can do everything. Nigeria will be great again. Excuse me. You see that strength? Ó ti bómi lọ, mi ò rò bóyá ó kù síbi kankan mọ́. Anyway, let me continue with the motivational speaking. If you want to be rich in life, you want to acquire wealth, you want to be wealthy, you need to be ready to take risks. If you're not good with taking risks, you can talk to the experts, people who can put you through. You need to be very calculative with the risks you're taking, so that, oh, Nilo, so that you won't waste your investment. Look at the things, look at your environment. Don't just go for what Mr. A or Mr. B is doing. If you want to invest into a business or into any project, you understand what I'm saying? Don't go for what people are doing. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan màá sọ tèmi bí eré bí eré bí báyìí because I realize that wèrè ló pọ̀ jù lórí Facebook yìí. Wèrè gidi ló pọ̀ jù lórí Facebook yìí. And for now, I'm not ready to be serious. Seriously, ẹ já máa catch cruise yìí náà, ẹ já máa catch ẹ lọ. Tí Facebook bá fẹ́ laná kó laná, but for ẹ̀yin tiwa tó yẹ pé yes, you like to, ẹ ṣe ẹ like wa because of those days when we were serious, tá a ṣe torí wá sì pé tá a ti di nǹkan tá a dì yìí ṣá. So let me just share this thing with you guys. Be calculative with whatever risks you want to take. Don't just go for what people are doing. The fact that people are doing something doesn't mean that you should also invest into it. The fact that people are selling a particular product doesn't mean that you too, you should go into it. Be creative, you understand? The fact that something is selling in Abuja does not necessarily mean that it will sell in Lagos. The fact that something is selling in Ondo State doesn't mean it will sell in Oyo State. Study your environment very well. Kò sẹ́mi bí kí n ṣe mo ti gbé soda speakers lọ́sàn-án yìí, kò sẹ́mi bí wọ́n wù mí kí n jà ní. Ó wù mí kí n jà ní bọ̀. Ó ṣe mí bí kí n jà ní. Ó ṣe bí kí n ṣe yẹ̀yẹ́ ló ṣe mí. Bí kí n ṣe yẹ̀yẹ́ ló ṣe mí. Should we continue with motivational or we should cruise? We should do yẹ̀yẹ́s. Èwo ló wà ńbẹ̀? Èwo ni o? Tó kíní tó. Èwo ni kí n choose o? Motivational or Facebook? Anyway, guys, back to what I was saying. The fact that a particular product sells in Abuja, it's maybe it's selling at the moment, at that particular time in Abuja, does not necessarily mean that it will sell in Lagos State. And it doesn't also necessarily mean that it will sell in the whole state. Juliana Ayọ̀ṣe, mo ní, "Ah, ṣé ká ṣe yẹ̀yẹ́ ni? Àbí ká ṣe motivational? Èwo ká ṣe bẹ́ẹ̀?" Ó dà pé mi kò serious rárá bó ṣe wà yìí. I am not serious again. I am not serious again, again and again, again and again. Gbé Facebook sórí at your own risk. Gbé Facebook sórí at your own what? At your own risk. Ayé ẹ̀ kàn máa bàjẹ́ sórí Facebook, o ò ní realize, kó o tó realize ó ti máa late fún ẹ jù, seriously. You see?
Ṣé rí Facebook yìí? If you are a dummy tó o gbọ́n tẹ́lẹ̀, tó jẹ́ yí pé yes, o ò ní làákàyè tẹ́lẹ̀, just to watch your favourite speaker. Àwọn tẹ́ ẹ pera yín ní fans àti fancia àti fancy àti ceiling fan àti standing fan, tẹ́ ẹ pera yín bẹ́ẹ̀, just to watch, you will learn something. You will understand that this is the society we're living in. You understand what I'm saying? Anyone can come on Facebook to tell you bullshit. And it's depending on how gullible you are for you to take it, swallow it, and digest it, and also apply it in your life. Before you realize, you'll be well, you'll be doomed, roasted in hellfire before you wake up. Irọ́ pọ̀ lórí Facebook yìí. Irọ́ pọ̀. But you know what? It's better you start believing in yourself and appreciate yourself. And you know what? If anyone tell you to do this, do that, use your head. You won't, because of someone that you don't even know in real life, to destroy your life. You won't, because of somebody that you only see them on camera like this, to destroy your life. You need to know what you wish for. You need to know what you wish for. People can come online to tell you that this thing is, this is how it is, but in reality, it is far from the truth. And that is the reason why you can see every one of them sometimes. Most of the time, they have no integrity or whatsoever. And those are the people. Anyway, I only fake profile. I don't blame you anymore because I realized something. There is no way you can use your real profile to follow these people, this kind of people. Seriously. And you know, that's what you two, you guys, you enjoy bullshit. Ẹ enjoy bullshit. Ẹ enjoy bullshit. And I'm so happy for one thing. Ọ̀rọ̀ orí Facebook yìí kò jọ mí lójúmọ́. Mommy Abibat, I'm fine, ma. Ẹ kújọ́ mẹ́ta. Ẹ kújọ́ mẹ́ta, ẹ kújọ́ mẹ́ta. I'm about to do something and ó dàbí pé time yìí ó wá ń slow. You guys know how it is. So ẹ pé yes, if you are waiting for just 2 minutes, 2 minutes yẹn máa dàbí 10 hours ní tẹ́ bá ti ń dúró. So I don't know what to do. Ló jẹ́ kí n wá sí online bá to just do this. Mi ò ní, I have no intention of staging any issue. Ẹ̀rí tí mo ń ṣe kàtàkàtà. Ọ̀rọ̀ tí mo ń sọ lè tó wù mí. Because I have no intention of coming off this Facebook. So I'm just here to catch cruise. So if you want to cruise with me, be cruising, you know. Ẹ já mọ́ cruise lọ. But mo fẹ́ jẹ́ kẹ́ ẹ understand kinní kan. The fact wọ́n ń ṣorí burúkú lórí Facebook yìí, má bá wọn lọ́wọ́ sí i. Má fi gbogbo ara ṣorí burúkú tán yányán. Listen, gbogbo nǹkan níwọ̀ntúnwọ̀nsì ni. Seriously, níwọ̀ntúnwọ̀nsì ni. If you guys want to cruise, you want to joke, you want to watch clowns, you want to watch people who are dancing, singing, insulting one another, well, that is your life, it's what you want. But at the end of the day, má fi gbogbo ara kíra ẹbọ kínní yìí. Ó yẹ kẹ́ rí mọ̀ wípé mo fẹ́ sọ kínní kan fún yín. O ò lè ṣépè fún ọmọ mi kí n fi ojú rẹ̀ wò ẹ́ tó fi máa ṣánkú dànù. Tí í ṣe pé mo ṣépè fún ọmọ ẹ rí, tí í ṣe pé mo kọ́kọ́ wá fọ́mọ ẹ, you will not ṣépè fún mi, wàá ṣépè fọ́mọ mi. Màá sọ wípé torí à ń ṣe peace kò ní dáa fún peace, ayé peace máa ra gbádà, ògún máa pa peace dànù ni. Ẹ máa máa kàn pó sí wèrè káàkiri, ẹ máa máa sọ yìí pé yes.
Kán gbèsè. Rest in peace. Àwọn ọlọ́mọ, àwọn kéékèèké tó yẹ pé wọn ò mọ kankan, àwọn ọlọ́mọ tí wọn ò mọ̀ kankan, torí pé ayé ń wò yín, àwọn wèrè wò. Ẹ má jẹ́ ṣépè fún viewers gan o, seriously, because what kind of bullshit is this? Torí numbers tó ń wò wá, ká wá wò ó pé okay, kí ni àwọn èèyàn, kí ló máa trend nísìnyí, kí ló máa pariwo síta, kó wá ní kí n má bínú, kó ṣépè fún ọmọ mẹ. Kémi gan wá sọ fún ẹ pé tí n bá bẹ́ẹ̀ ṣe láyé yìí, kí n fi èpè tí kí n wá jẹ́ pé at the end of the day màá ní pé tọ́ ẹ ká make peace, ká dá fún peace. Good afternoon, Bọ́lá Ọlátúndé. There should be boundaries. There should be boundaries. Seriously. Seriously. Because, excuse me, tó o bá value àwọn ọmọ ẹ, o ò ní dábàá pé o fẹ́ ṣépè fọmọ lọ́mọ. O ò ní dábàá èpè. Kíní kan ni mo fẹ́ understand níbí báyìí, kó tó di wípé Lizzy bẹ̀rẹ̀ títí ẹ̀. Ṣé kò láwọn tó ti ń ṣépè lórí Facebook yìí ni? Kó tó di wípé Lizzy bẹ̀rẹ̀ títí ẹ̀, ṣé kò láwọn tó ti ń ṣe, tó ti ń kan pósí fún àwọn ọmọ ọlọ́mọ káàkiri ni? So why is it that gbogbo wa wà surprised pé yes, Lizzy máa ní, ó máa ní àwọn tó máa support ẹ̀? Why are we surprised? We shouldn't be surprised. But excuse me, read my lips. O lè bá mi fi èpè ṣeré. Tí í ṣe pé mo ṣépè fọ́mọ ẹ, I don't even curse people's children. Àtẹlẹ́ tá a sọ̀rọ̀, àtẹlẹ́ tá a kì í sọ̀rọ̀, àtẹlẹ́ tó yẹ pé yes, àjọ ń ja under G, tó yẹ pé yes, wọ́n ń gbógun tira wọn underground táwọn èèyàn ò mọ̀ sí iná. Wọn ò ní ṣépè fún ọmọ èèyàn kankan bí ìbá pé màá sọ pé yes, you are doing well. Oh, no, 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 no. But nítorí pé majority àwọn tẹ́ ń wò yìí, ṣé ẹ̀yin viewers, ẹ mọ̀ pé mo máa advice yín tipẹ́tipẹ́, that get, but I'm done because I realized something. Viewers really don't even like to watch meaningful things. And quite unfortunate that in my whole life, in my whole existence, the only thing I know how to do is to educate people, is to share, is to talk about things that I know that if my children come across, if my colleague, my staffs, my family, my relatives, my friends, if they come across things that want to these are the kind of things I love to do on this cyberspace. These are the things that I love to do on this cyberspace. But it's quite unfortunate pé yes, àwọn viewers náà, wọ́n mọ̀ kátà wá káàkiri ìjà, ariwo láti lọ sí, ariwo láti lọ sí. When we're supposed to use social media ká fi ṣe nǹkan gidi, èèyàn mélòó ló ráyè ti Tinubu nísìnyìí? Èèyàn mélòó ló ráyè ti àwọn ìjọba wa nísìnyìí? Because wọ́n ti mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ nínú wa ni a lọ́pọlọ, a nínú tó ń rò, cruise la máa cruise kú. They know how to throw some bullshit on the timeline. Táwọn wípé yes, we reason with emotion. A kì í reason pẹ̀lú kinní yìí. A wà calculative. The government can throw something in our midst. Wọ́n ní à ń dá sí wọn ní gbàdá ni ẹ máa yán. Tẹ bá ti yan ẹ̀ níráyè tiwọn, ọdún 4 fẹ́ pé tán nísìnyí. Tọ́dún 4 bá ti pé tán, ayé yìí ti tápa o. A ti fi ayé Nàìjíríà, future Nàìjíríà, a ti fi ṣe cruise lórí Facebook tán. When we are supposed to at least, oh, lẹ oh mọ̀ pé yes, oh mọ̀ èèyàn kankan àbí fine. When all of us were supposed to use social media as a real tool to fight oppression, to fight the oppressors in Nigeria, especially our government. Ṣé bá ti rí, tẹ bá ti ń gbọ́, tẹ bá ti rò pé kí ló ń tò kò ṣeé pé wọ́n máa túbọ̀ síta nìyẹn ká kùlù fún yẹn, ẹjẹ́ yá language màmá. Wọ́n yẹ lọ́wọ́ tí mo wáyé mi ò rán kankan nínú yín. Number one, ìwọ̀n monetization ò sì kan. Number two, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba nítorí wípé majority ẹ̀yin tó jẹ́ wípé ẹ gbé Facebook, tẹ́ ẹ gbé jà orí Facebook yìí sórí gangan.
Pátá àti boxer nìkan lẹ ní lórúkọ yín. Pátá àti bra nìkan ní receipt tó mórúkọ yín jáde. Ẹ̀yin lẹ máa ń gbé Facebook sórí jù. Kó o wà nílùú òyìnbó mi wípé yes, ọ̀rọ̀ yìí ò bẹ́ẹ̀ wí. Ọ̀pọ̀lọpọ̀ ló wà nílùú òyìnbó náà tó jẹ́ pé there is nothing to their name, tó jẹ́ pé ká dúpẹ́ lọ́wọ́ ìjọba tó dáa ní, tó jẹ́ pé yes, at least no matter what, ọ̀ jẹun. Majority of you, ẹ lè díẹ̀ pé ẹ fẹ́ padà sí Nàìjíríà mọ́, because àṣírí yín máa tú. Àṣírí tí kámẹ́rà àti fóònù tó ti bò, àṣírí máa tú. Àwọn tẹ́ ń wò, tẹ́ ń sọ pé yes, tán pè yín ní, what's it called, tán pè yín ní boss boss, wọ́n máa rí yín tán máa mọ̀ wípé yes, ẹ kò síbi kankan, máa rí mọ̀ pé yes, àwọn tó ń gbé lábúlé gan rí ṣe jù yín lọ, àwọn àgbẹ̀. Oh Lord, time up, mò ń sá lọ. Hello. I'm losing focus. Hello. How's your name? I'm easy focus. Do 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 do. I'm losing focus. Ẹ ní bínú ni o. I don't have that time to waste here, so I have to go. Ìwọ̀nba tí mo sọ yẹn já digest yẹ. Yẹ get it báwọn. Tá a bá lè digest ẹ̀, ká digest, tí a lè bá lè digest ẹ̀, whatever. Oyin. But what I'm trying to tell you guys is that try to be focused, because some of these things you're seeing on the timeline, they are not real. You understand what I'm saying? It's just a way of creating confusion in the midst of gullible Nigerians so that you guys will not be smart enough. You guys will not be able to come after the government. You guys will not be able to fight for your rights. You won't be able to call them out, because who among you, among all the speakers and bloggers, who is talking about Baba Tinubu now? Who is talking about Jagaban? Who is talking about their ruling? Who is holding these people accountable now? No, because every one of us, we are focused on something else, something irrelevant. People who are just living their life. People are just talking about them. Why did you do this? Why? Blah, blah, blah. Who cares? If you like, be one more sister, rain curses on them. Nobody cares. I don't care. You don't care, because it is your life and also my life. You understand what I'm trying to say? So, if you like, be smart enough to use your profile to do the needful. And if you don't like, just keep ranting, fighting, and be wasting your life. By the time you wake up, you see the 4 years will be gone already, and you know what will happen next, you know? If Baba will still be alive, he will also go for the second tenor, you know, the second term, making 8 years. And after that, Deji, his son, he will also rule you guys. And you know what will happen? You guys will keep ranting, crying like Nigeria is, but you're doing nothing. What are you going to do? Because you are not smart and wise enough to know that so many people we are watching on the timeline, they are just there to distract you and I. And you also know the reason why we are unable to get justice for Mohbad all this while. It's also a way of creating confusion. You know, do you understand what I'm saying? It's also a way of wasting time so that you guys do not wake up. They know that you only reason with your emotions. You are not practical. You're not logical. Yeah. You understand what I'm trying to say? So there is no way they will get justice for Mohbad anytime soon, except Brekete family. Maybe the what's it called? What's his name again? President, ordinary president, maybe is able to fight these people. And let me make something clear to you guys. If nothing comes out of Brekete, ordinary president, you guys should just go back to your homes, face your life, start talking about yourself. Forget Mohbad case. Forget about it completely, because look, that means if you're not wise before, if your mind has not crossed this thing before, let me just Put this thing on your mind, let it sink, let it register and sink deep down into your skull or into your mind, wherever you are keeping records of people's words. I don't care anymore because I realize that the people you're fighting for, these are the people that will still rebel against you. So it's none of my business as much as well. My gari is not, it's not dry. I'm able to drink my gari in peace. So I don't really care anymore because I'm losing hope when it comes to we Nigerians. I'm losing hope already, you know? But the thing is that if nothing comes out of Brekete Family, everybody should shut up and mind their own business and fight for themselves. Because it simply means something. They're using is death. To do what? To manipulate you guys. Because they know that you emotion, everything. Ah, he did this, he did that. That is the only that we know how to do. That's for us to pick our questions, logical questions, and for you to have your boldness to ask those questions, for you to go to the right places, to know how to pile your files, go after it one after the other. No, they know we don't know how to do that, and that is why we're suffering. Anyway, if you want to wake up, wake up. If you don't want to wake up, excuse me. Good luck.